Àrẹ̀mọ, Àrẹ̀mọ, owó Àrẹ̀mọ, Àrẹ̀mọ.
It's home. Yeah, I need to tell my princess. How are you, darling? How are you today?
Fine, fine.
Good.
Ah, ẹ jọ̀ọ́, what is this arrant nonsense? Ẹ̀yin jèpè níṣojú ọmọ ọdún 6, ojú ọ̀sìn yìí ni. Ìtí wọn bá wọn mí ìsọpọ̀ ìṣègùn àdé àbúwọnú lé lẹ́nu máa jètè kì í ṣe lóṣù jójú ọmọ kékeré. Ẹ ń tá kó ṣe ò ṣe é. Yes! Àdìkọ́ kọ́kọ́ olóyún lọ́mọ ọdún 6, odidi ọmọ ọdún 6. You refuse to do that. Àwọn wípé ń jètè, ẹ̀ ń jètè. Àwọn wípé wàá bọ́ sí kitchen, wàá máa yí kiri bí odò Ibo, wàá máa ṣe rice, wàá máa dín dòdò, wàá máa dín ẹyin. Is that the next thing to do? Àwọn wípé ń jètè níṣojú ọmọ kékeré.
Mami, ẹ bá jẹ́ kí n tiẹ̀ kí n ná kẹ́ tó bẹ̀rẹ̀ sí í sọ gbogbo nǹkan.
Olúwa mi, Olúwa mi, oúnjẹ yín ti wà lórí tébù sá.
Ìsìláàbí, kí ni wọ́n pè é?
Ń bọ̀ kọ́ mi lẹ́gbẹ̀ẹ́.
Tójú bá ṣe ṣọ̀nà fún ẹ, ṣé wọ́n gbági mọ́ ẹ létí ni?
Rárá, ó ti o.
Ṣé ìwọ̀nba ọpọlọ tí Ọlọ́run fún ẹ, you can't make use of it in your miserable life.
Ẹ̀rọ.
So ọmọ tó kò sọ̀rọ̀ oúnjẹ àbí?
Ẹ̀rọ.
Now, let me warn you for the last time. Láyéláyé ẹ, láyéláyé ẹ ni mo sọ fún ẹ, má pè mí ní Olúwa mi mọ́. Ṣé mo jẹ́ bí Ọlọ́run ni?
Ọlọ́run ni yín.
Mo di ojú mi.
Tó ní kó kókó ẹ̀ pọ̀ kò bọ́. Mo jẹ́ kí mi sọ fún ẹ, ọ̀rọ̀ tèmi ò pọ̀. Tó bá mọ̀ pé ò lè bí ọmọ lé ọmọ tó wà lẹ́yìn, wàá pọ̀ sókè rajà ni. Nítorí pé ọmọ mi, mo bí ní àròlé, mo bí ní ọkùnrin ló ṣe rí tó ṣe fẹ́. Òótọ́ ni mo sọ fún ẹ, ṣe wá rí wọ. Tó bá mọ̀ pé nǹkan tó wà nísàlẹ̀ díẹ̀ kò ṣiṣẹ́ mọ́, fine. Wàá ṣàlàyé fún mi, màá mọ bí tí máa dojú àdúrà kọ. Kì í ṣe pé kẹ́ẹ̀ méjì kan máa ṣe rọ́dọ̀ ọ̀dọ́nu lé. Òótọ́ ni mo sọ fún ẹ. Ìwọ tètè mọ́ ọkọ tó máa ṣe sí ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ kẹ́ ẹ papọ̀ kẹ́ ẹ pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Láàárín ìsìn tó sí oṣù 3, tó o bá lè ní oyún fún ọmọ mi, màá fẹ́ yàgò fún un. Kò dẹ̀ sí nǹkan tí wọ́n àbí àpapọ̀ àwọn ọ̀rẹ́ ẹ tẹ̀lé ṣe sí. You can't do me anything. Màá fẹ́ yàgò fún un. Fact ló gbọ́ yẹn, am I clear? Tó àwọn sọ fún ẹ, máa yí kiri.
Adétutù. Darling, kò possible. Mọ́mí ò lè fẹ́ yàwó fún mi. Sórí wọ́n kàn ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ lásán ni.
Ẹ kí wá ló dé tó jẹ́ pé every time mummy máa rí sí mi ni? Kí ló dé tó kì í fẹ́ rí mímí látọ̀ rárá? Kí ni mo ṣe fún wọn? Every time ló máa remind mi pa ọ̀rọ̀ ọmọ. Ṣé mi lọ lọ́hùn tó ń ṣọmọ ni? Ṣé mi ni màá fúnra mi lóyún ni pàápàá?
Darling, don't bother yourself too much. Sórí mọ́mí wọ́n kàn ń ṣe wá létí inú lásán ni. Don't worry, darling. At least mo ṣáà ti wọ́n lé báyìí. First thing tomorrow morning, a máa lọ rí family doctor wa. So that a tún lè ṣe test mi fún wa, then a tún lè advice on what next to do.
Wo, ṣó fẹ́ gbọ́? I am tired of conducting series of tests. Ó ti sú mi. Tí nǹkan bá ṣẹlẹ̀, kàn sọ fún wa. Let them tell us if anything is wrong with either of us. Ká tiẹ̀ mọ̀.
Dáadáa mi lọ dáadáa mi lè. Wà náà gbádùn ìjọ mi.
It's okay, Sila. Darling, please, I beg of you. Mo fẹ́ kó o fi ọ̀rẹ́. Òótọ́ ni doctor sọ o. Mo fẹ́ kó o fi ara ẹ lọ́kàn balẹ̀ so that Ọlọ́run á lè gbàdúrà kíákíá.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ṣé ijó mi ni? Ṣé mi ni mi fi ra mi lọ́kàn balẹ̀ ni àbí mummy náà fi mi lọ́kàn balẹ̀ nù ni? Ṣé tí mummy ò bá stress mi báyìí, ṣé gbogbo ẹ̀ kò ní rí bá ṣe fẹ́ ni?
All right, darling. Sori, mo ti bá wọn sọ ètò oúnjẹ òtítọ́ ọ̀rọ̀ and she promised to start making you happy.
Àmì o, kọ́lọ̀ ń jẹ́ orí bẹ́ẹ̀ o. Ṣáàjò nítorí Ọlọ́run, ojú mi jojú ẹ̀ o. Torí Ọlọ́run o, ibi tó ń lọ ni kò kọjú sí o. Má jẹ́ káwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù kan má ẹ̀kan distract ẹ o.
Ah, sweetest heart. Ó yẹ kó jẹ́rìí mi fáwọn kankan. Ah, mi lè ṣe bẹ́ẹ̀, darling. You know how much I love you. Trust me.
Hello. You can never do what? Let me tell you, if that is what is going to make you have another child, I don't care, right? Ọbalọ́la ni ẹ́, you need to have a male child.
That is it.
Mami, kí ni ìtumọ̀ nǹkan tẹ́ tún sọ yìí báyìí?
Tó o bá mọ̀, jẹ́ kí n rán ẹ létí. Inú oyún ẹ ni mo wà nígbà tí bàbá ẹ fi wàjà. You know the whole story, so kò ní kí n tún ṣe máa go through it. If perchance tó bá gbá bọ́ọ̀lù sínú àwọn níta, sọ fún un pé kó má ṣe o, nítorí pé kí ni ní ìdílé ọba wọn kì í ṣẹ́ oyún o. Tó bá ṣẹ́ oyún parẹ́, ọba lọ́la ni wọ́n pa yẹn. Ó gbọ́ mi? I'm here. I'll have him right.
Darling, ẹ má bara jẹ́. Wo èmi ni kò wò, wo fit màmí lẹ̀. Darling, please. Má ṣe báyìí náà. Báwo ló ṣe ń bara jẹ́ báyìí? Ah ah, ó ṣàwọn pé mò ń travel, ṣó fẹ́ kọ́kọ́ mi balẹ̀ ni? Please, darling, be happy for me, please. Darling.
Má sọ fún mi pé òótọ́ ni gbogbo nǹkan tó ń sọ fún mi yìí.
Bẹ́ẹ̀ni, pẹ̀rọ, everything òótọ́ ni. Nítorí ẹ̀ mo ṣe ni kò fẹ́ mi, kó lè wá di olórí láàfin ọba tèmi.
Olórí láàfin. Òun ló pé ló fi ìdá lálẹ́ gàrà. Ẹ́ níbo ló ti gbọ́? Àbí inú ìtàn wo ló ti gbọ́ wípé ọba ń fẹ́ ìyàwó kan? Àbí bo ló ti rí wípé ọba máa ń kọ ìyàwó?
Òótọ́ ló sọ, bọ̀ jẹ́ kí n jẹ́ kó yé ẹ pé àṣà ìgbà yẹn nìyẹn, ayé àtijọ́ nìyẹn o. Tó bá gbà láti ṣe tèmi, tó rẹ́dì láti jẹ́ olórí láàfin mi, Prince Sijuade, honestly, mi ní fẹ́yàwó kankan lé ẹ mọ́.
A sọ pé ẹ wí bẹ́ẹ̀ o, but mo ti fẹ́ bí ẹ̀ nǹkankan. Irú ikú wo ló pa ìyàwó ẹ̀ náà? Àti wípé ṣé kò bímọ fún ẹ kó tó kú ni?
Ìyàwó mi ó bímọ fún mi, àmọ́ ó bí ọmọ yẹn tán, ó dẹ̀ kú. I don't really like talking about it.
Má kí now. Hold on, I am sorry. No, it's not okay. I want you to feel bad. Hold on. I'm so sorry to bring back the memory. When can you weigh it down now? You know what? I promise to stand by you. Yes, I promise.
Thank you, darling.
Promise. Má jẹ́ kí n yẹn má rò mọ́, má rò. Mo mọ̀ pé tó rò bọ̀ má rò. Okay.
It's all right, darling. Thank you. Kí ló ń pẹ́ lẹ́rìn náà?
Ọmọ ẹ̀, irọ́ ti ba yí ẹ̀ jẹ́. Azen, irọ́ ti fọ́ ẹ lórí.
Wo, jẹ́ kí n sọ tuntun fún ẹ. Mo ti pàdé ọmọge mi o.
Tí
Wo fine pa. Ah, gbàgbé.
ọmọ ẹ̀lẹ̀, ṣé ó mọ̀ pé o ti máa rìn?
Ah, báwo? Mari kẹ̀. Mo bá ṣe ń play game yìí náà, Mari bìtì báwo? Èmi ò sọ fún pa Mari o. Mi ò sọ fún ọ.
Ìjọba ò lè ṣe máa fi àwọn ọmọ ọlọ́mọ tó tí ò yẹ kó gbọ́kàn wọn sókè, wàá jẹ́ kó mọ̀ pé fẹ́fẹ́ wọn sílé ni o, tó dẹ̀ mọ̀ pé ò nílò fún kankan. Kódà
This one come. Ah, hit and run mo fẹ́ fi ṣe mẹ́rin. Hit and run. Ah, wọ́n ń sọ̀rọ̀ báyìí. Ah, hit and run ni mo fẹ́ fi filling gap lásán ni.
ṣé àwọn ọmọ yìí jẹ́ káwọn náà wà láyé ara wọn láyọ̀ àtàlàáfíà. Rọ́mọ tó ṣẹ̀ mí sìn tí ọmọ yẹn sáré pé àmọ́ tí ní boyfriend kan kí ni ká máa gbọ́kànlé ẹ. Má tiẹ̀ má bá yẹ wọn jẹ́ ju level tí ò ní ṣe rí pm fáwọn tó fẹ́ fẹ́ wọn sílé kankan.
Kí ni? Ó dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé kì í ṣe pé a jọ ń play game yìí. Ah, wọ́n wáyé ń ta game yìí now. Ah, Desmond, na you now. Ṣọ́ọ̀tì wọ́ọ̀kì àbí kán fẹ́lẹ́. Darling, kí ló ṣe é?
Man, don't touch me.
Ojú tí mò ń wò yìí ó kọ́rẹ́ lọ́wọ́. Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò sọ fún mi.
Kò sí nǹkan kan tó ṣe mí.
Darling, a problem shared is a problem half solved. Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò sọ fún mi. I'm here for you. Talk to me, darling.
Mo lọ sọ́dọ̀ doctor.
Okay.
Wọ́n dẹ̀ confirm fún mi pé mo ti lóyún 2 weeks.
My goodness. 2 weeks pregnant. My God. My God, thank God. God, I thank you. God, I thank you.
Thank
Yeah, darling, you should be happy.
kí ló ń dunnú lé lórí? Kí ló ń dunnú ẹ? Kí ló ń dunnú ẹ?
This is a thing of joy. I am happy.
So, nǹkan tó ń fẹ́ fún mi ni wípé you want me to give birth to An illegitimate child, right?
Darling, òyìnbó ní gbogbo ètò ń sọ yẹn. Òyìnbó ló ń sọ. Look, nǹkan tó yé mi dáadáa ni wípé oṣù 9 lobìnrin fi ń gbóyún sínú. But within the shortest period of time, kóyún ẹ tó yọ, I can do anything, I can arrange anything for you, just for you. Just mention it. Tell me.
Are you serious?
How can I be so sure than this? I'm damn serious.
Ṣíjú Adé, kí ló tún ṣẹlẹ̀? Why are you always doing this to me? Kí ló dé, kí ló tún rò ó sìn?
Darling, sórí ó kọ́ wọn mi rántí ìgbà tí ìyàwó mi àkọ́kọ́ tó sọ fún mi pé òun lóyún.
Oh my God.
Ìjọ́ yẹn ní inú mi dùn jù láyé mi. Mi mọ̀ wípé ìbànújẹ́ ló máa kẹ́yìn ẹ̀. Look at me today. I am happy you are pregnant. Okay, sọ fún mi, kí ni assurance ta ní wípé ohun tó ń dùn mí inú sìn kò ní padà bà mí nínú jẹ́? That is my fear.
Ọlọ́run. Ọlọ́run má sọ̀rọ̀ òdì sáyé mi, Ọlọ́run ní jẹ́. Ó ní fojú sunkún mi, èmi ò ní bà ẹ́ nínú jẹ́. Jọ, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí mi pẹ̀lú ẹ̀. Ṣó ti gbọ́? Okay.
Thank you.
Gbé ògùn yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló fẹ́ jẹ?
Darling, anything will be fine.
I'm going to prepare your fresh rice. I'll be back.
Thank you, darling. Thank you. Yeah. Mo wọ́ bó pé mo dáràn. Mo dáràn, mo dáràn, mo dáràn. Ah, mo lè ti parọ́ fún pẹ̀rọ pé Fìyìfolúwa ti kú. Ah, mo dáràn, mo dáràn, mo dá ọ̀ràn. Ah.
Ṣíjú Adé!
Eh?
Kí ló tún dé tó ń pariwo? Kí ló ṣẹlẹ̀? What's the problem?
Darling,
Eh?
darling, mo rántí past ni.
Bọ́jọ́ ló fẹ́ gbọ́rọ̀ sí mi lẹ́nu náà. Okay, I want to assure you of something. Ṣùgbọ́n mi, I am here for you and I'm here to stay forever.
Bro.
Okay?
Yes, I believe you. Thank you, darling. I believe you.
Mm-hmm. Ọ̀rọ̀ mọ́ náà.
Hero.
Kí ló wá fẹ́ ṣe sọ̀rọ̀ Desmond báyìí?
Tí n bá sọ wípé ó yé mi, irọ́ ńlá ni mo pa. Mo ti introduce Desmond sí mọ́mì. Àti wípé bí Desmond ṣe wà yẹn, ó nífẹ̀ẹ́ mi dénúdénú. Jọ tí n bá sọ wípé mi mọ bó ṣe fẹ́ rí lára ẹ̀.
Ok, ọmọ nǹkan. Èmi believe pé tó bá fi lè sọ fún mọ́mísí ipe Ṣíjúadé ló lóyún, kò sí nǹkan kan tó máa ṣe sí i. Ìwọ náà ló ṣàmọ́ ẹ tó fún ẹ lóyún wọ lóbìnrin náà. Bọ̀ dúró dúró, ìwọ gan ó kù díẹ̀ káàtó. Nígbà tó ti mọ̀ pé o love kì í bẹ̀yẹn, kí ló wá dé tó wá ń gbà kí Ṣíjú náà kó máa bẹ́ẹ̀ ṣe kínní? Ẹ ṣe pé ọmọ kékeré nìyẹn.
But safe period la máa ń ṣe náà.
Oh. Safe period.
Yeah.
Safe period lọ́dọ̀ ènìyàn, active period lọ́dọ̀ Ọlọ́run. Wo, a jẹ́ pé Bólúwa ti fẹ́ kórí nìyẹn o. Èmi dẹ̀ ti di ọ̀rẹ́ olórí láàfin. Ah, kò ń pẹ́ rárá.
Bolúwa ti fẹ́ kó rí.
Bẹ́ẹ̀ ni o, ọmọ mi. Ohun tí mo mọ̀ ni wípé ewé kan ò lè jábọ́ lára igi kí Ọlọ́run ọba kó má mọ̀ sí i. Nígbà tó ti wá sọ fún ẹni tó lóyún, sínú ẹ̀ sì ti dùn sí i, kò sí wàhálà mọ́.
Mo ti gbọ́ yín mọ́ mi, ẹ ṣeun gan, mo ti gbọ́ yín mọ́.
Ṣòrí, nǹkan ẹni ò kí ń di méjì kí inú bí ni. Nǹkan kan ni mo wá fẹ́ kó ṣe fún mi.
Kí ni ẹ mọ́ mi?
Mo fẹ́ kó lọ sí ọ̀dọ̀ ọmọ ẹ̀gbọ́n mi, kó lọ ṣàlàyé fún wípé o fẹ́ ṣègbéyàwó. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ ìwọ gangan ló máa sọ fún un o fẹ́ ṣe wedding.
Bẹ́ẹ̀ ṣe sọ yìí máa ṣe bẹ́ẹ̀ mọ́.
Tó bá ti ṣe báyìí, inú mi máa dùn.
Lọ kí wọn, ṣètò gbọ́, máa lọ sọ fún wọn fara mi.
Mo fẹ́ kó ṣe bẹ́ẹ̀.
Sísá mi, ojú yìí lè lẹ́yìn látọjọ́ yìí.
Welcome to my
Sísá mi jọ, ta ni ẹni yẹn?
Ah, ọkọ mi nìyẹn. Wedding picture wa nìyẹn. Àrípọ̀ rẹ̀ ṣìgùn ilé ìbá àwọn méjì tó kù yẹn recent.
Ọkọ yín lẹ́ni yìí.
Ọkọ mi nìyẹn.
Oh, wow.
Ah, funny enough, Ìbàdàn lòun náà dẹ̀ wà o.
Really?
TK and Brothers ló ń bá ṣiṣẹ́.
Oh, interesting.
Jókòó, jókòó.
Hey, darling.
Darling, ó tẹ̀ dá. Meet cousin mi.
How are you?
Fine, thank you, sir.
Kí feel free, ọkọ mi ni.
Mo kí wọn náà ní good afternoon.
How are you?
Fine, thank you.
Darling, darling.
Ẹ wá ẹ tẹ bá wa jókòó rárá ni. Jókòó, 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 jókòó.
Fine. It's okay. Sister mi.
Ẹ
Ẹ ṣọ́ pé ọkọ yín ni èmi.
ah ah.
Nígbà tó wà òkè, adúpẹ́ fọlọ́run. Ah, sister mi, ilé nice gan ni o.
O ṣe, o ṣe. Mo sọ pé ilé ẹ náà máa nice because ìwọ náà ní good taste.
Darling, àlejò ti lọ ni.
Irú ìbéèrè wo ló ń bí mi? Ṣé o ò sínú ilé nígbà tí mò ń pariwo látẹ̀kàn tí mò ń pè ẹ́ lókè pé cousin mi ti ń lọ tó dáhùn?
Má bínú, I was so tired. So mo yẹ dénú yàrá báyìí, mo kàn change aṣọ mi ni I slept off. Má bínú, darling. Má bínú.
Kò sí wàhálà, ọmọ ṣáà ló ń fẹ́ ṣe wedding nù.
Pẹ̀lú ta ni?
Irú ìbéèrè wo ni? Ọkọ ẹ of course, ó lóun máa tó fọkọ òun hàn mi.
Ọkọ ẹ̀.
Ẹ ó lóun ti lóyún sóun fẹ́ tètè ṣe pápápá kó yún òun tó ga jù bó ṣe yẹ lọ.
Ó lóyún fún ta ni?
Ah, ṣe ju ṣé kò sí. Why you come dey open eye for me? Wetin be my own? Ṣé mo máa question nípa ọkọ ẹ̀ tí ó bá ti ready láti sọ̀rọ̀ ni?
Eh, no. Má bínú, darling. Èmi rò pé bó ṣe jẹ́ cousin ẹ, everything la sọ fún ẹ nípa ọkọ ẹ. But besides, báwo ni mi ṣe wá mọ̀ sí àbúrò ẹ?
Ah, okay. Ẹ o mọ̀ pé mọ́mì ẹ̀ ní àǹtí mi.
Exactly.
Ṣùgbọ́n táwọn family daddy ẹ̀ kún gbà yẹn, àwọn yẹn náà ò lè fọmọ àwọn lẹ pé kíníkan kíníkan, wọ́n dẹ̀ wà mọ́. So Ìbàdàn ló ti ń gbé láti gbogbo ìgbà yẹn. Àwa kan máa ń sọ̀rọ̀ lórí fóònù. Sometimes tí n bá ráyè tọ́nà mi bá gba ibi tó ń gbé náà, mo lè yọjú sí i.
I see. But darling, jọ ṣé kò sọ fún ẹ àbí kò sọ anything fún ẹ ní pàtó nípa ọkọ tó fẹ́ fẹ́?
Ṣíjú, ṣé kò sí nǹkan mi bẹ́ẹ̀? Why you interrogating me about my cousin's life? If you want to know more about her, bóyá kí n bẹ́ẹ̀ pè padà àbí kí n fún ẹ nọ́mbẹ̀.
No.
Ẹ jọ̀ọ́, ẹ kúrò lọ́nà.
Bí wo ni question question lẹ́ẹ̀kan tó dẹ̀ bí mi bí mi bí mi bí mi ìmọ̀ tó fẹ́ fọkọ ẹ̀ ṣe.
Wàhálà tí wàá dé báyìí o. Kí wàá ló fẹ́ ká ṣe ń sìn?
Mo ní rẹ̀ mi o.
Nǹkan tẹ́mi fi òpá lè ṣe lélẹ́yìí pé. Okay, babes, ọmọ nǹkan. Èmi fi òpè bóyá ká lọ yọ oyún yẹn ká abort ẹ̀. No, that's the only option we have right now.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́.
About what? Talk to me.
Eh?
Hello, listen. I want to know kí gangan ló ń ṣẹlẹ̀.
Ó lóun ti lóyún ni.
Ó lóyún. One advice ẹ̀ kó abort.
Kò rí bẹ́ẹ̀ yẹn. Ó sọ pé ẹ propose òun débi pé máa plan wedding. Ẹ dẹ̀ ti mọ̀ pé tó bá ti rí pé ó lóyún bẹ́ẹ̀ yẹn, wọn ò ní ṣe wedding fún. Torí ẹ̀ mo ṣe ní pé kó abort ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ ṣe ń ròyìn ẹ̀ o.
Oh, baby. Listen. Ṣó tó lóyún? Oyún wa. Ah, baby.
The goodness! Ó ti rí báyìí, problem ti wà solved.
I love you, baby. You see,
But Bímpé, bó ló ti rí irú rọ́ bàǹtàbàǹtà tó tó bẹ́ẹ̀ tó pa bẹ́ẹ̀ yẹn náà?
Kò kúkú ń ṣe pé mi náà ti rọrọ yẹn tẹ́lẹ̀. Bọ́ngbà tó dẹ̀ ti wá ká ọ̀rọ̀ abortion mọ́ mi lẹ́nu. Lèmi ṣe ní pé kí n sáré yí bẹ́ẹ̀ yẹn o.
But èmi sọ fún mọ́mì tẹ́lẹ̀ pé Ṣíjú Adé ló ní oyún.
Ìyẹn kéré. Ṣé bí obìnrin ló máa ń mọ ẹni tó bá fún lóyún? Wá dẹ̀ sọ fún mọ́mí sí pé mistake ló ṣe. Pé ọ̀tọ̀ ẹni tó fẹ́ dárúkọ o, ọ̀tọ̀ lórúkọ tó dẹ̀ jábọ́ lẹ́nu ẹ̀. Simple.
But mọ́mì wà intelligent ju gbogbo nǹkan tó ń sọ yẹn.
Ṣé o fẹ́ lọ kọ́ sórí ni? O ṣáà ní kọ́ sórí pé irọ́ ló ń pa tẹ́lẹ̀ o. Nǹkan tó bá sọ ló máa believe now.
Àti wípé tí olóyún bá béèrè oyún ẹ̀ ńkọ́?
Ta ló lóyún?
Ṣíjú Adé.
Ó dẹ̀ ìpòrò Ṣíjú Adé ti dàrú. He dares not. So o rò pé ó máa padà wá.
Ládùúgbò gbogbo oró tó ti pa pé àwọn òun ti kú, òun kò jẹ́ ṣe bẹ́ẹ̀.
But tó bá dé lọ́jọ́ kan tó fẹ́ wá gba oyún ẹ̀ ńkọ́? Because wọ́n ní tí ogún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀.
Ọgbọ̀n. Okay, come to think of it, lẹ́yìn ìgbà tó ti mọ nǹkan tó ṣẹlẹ̀ nípa ìyàwó Ṣíjú, ṣé ò rí pé o help ẹ̀ ni? Gbogbo ìṣòro ẹ̀ o ti sọ di pẹ̀tẹ́lẹ̀ fún. Ó mọ̀ pé o help ẹ̀ ní bẹ́yẹn. Huge favour ló ṣe fún un.
Ó dàbẹ̀ ní pé point wà nínú nǹkan tó ń sọ yìí.
Rárá, kò ní point. Kò ní point. Kò ní point rárá. Wo, èèwọ̀ ni wọn kì í ṣẹ́yún nídìílé ọba tí mo ti wá. Ẹ lóòótọ́ ni mo parọ́ fún ẹ pé ìyàwó mi ti kú. Bọ́ mo fẹ́ kó o nígbàgbọ́ pé ọgbọ́n kó o lè já mọ́ mi lọ́wọ́ náà ni mo ṣe parọ́ bẹ́yẹn.
Can you imagine? Má gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu tí ò dùn mọ́ ẹ lẹ́nu. So ṣo fẹ́ kí èmi pẹ̀lú sister mi kájọ máa jà fún ọkọ ni àbí kájọ máa fẹ́ ọkọ kan náà? Torí nǹkan tó ń sọ ò yé mi.
Darling, please, I want you to calm down. See, I can arrange for you to have the baby secretly. I will pay the bills, give you money to start a new life, and sórí tó bá bímọ yẹn tán tí ọmọ yẹn dàgbà, màá gbé lọ sí motherless home. Then you can have a free life.
Are you kidding? Má gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu.
Ẹ má bínú pé mo dá sọ̀rọ̀ yín. Ṣé ẹ ti ń plan láti pa ọ̀rẹ́ mi tó bá ti bímọ tán ni? Àbí kí ni gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ, mi understand yín?
Deroju, why would you talk like that?
Ẹ lóòótọ́ ni, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ẹ fẹ́ sanwó ẹ̀mí ẹ̀. Nǹkan kò gbọ́dọ̀ ṣe ọ̀rẹ́ mi o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe ọ̀rẹ́ mi, mo sọ fún yín o. Ẹ̀hẹ̀n.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣówó ẹ̀mí ló fẹ́ sọ fún mi tòótọ́ ni? Àbí owó ọgbẹ́ ọkàn títí láéláé tó fi sí mi lọ́kàn? Àbí ìfẹ́ ló ń bá mi lò? Ìfẹ́ òṣìwò ló ń bá mi lò?
Wo, kò lè tó bí o ṣe ròyìn, please. Mo fẹ́ kó o gbà mí gbọ́. Eh, darling, mo fẹ́ kó o gbà mí gbọ́. But better still, tó bá gbà mí gbọ́, let me just bring one person from my royal family. Come sign agreement pẹ̀lú ẹ.
Wàhálà má wà o.
Don't touch me. Don't.
Ẹ ọmọ rẹ, má jẹ́ kí a fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ wedding tí mo sọ fún ẹ, mú mi náà sọ̀rọ̀, ó wà very very important because mo ti rò ó kí là ń ṣe ń ta gan tí àti ẹ̀ lè ní káfẹ́ kan bí kìíní, but wọ́n ló máa ṣe ọmọ yẹn náà ti ready. So gbogbo táwọn ló sin tó kù sí ojú wa bí 3 weeks and few days lọ. Mi ṣeré for real, ó máa best mi. Àkànlò registry náà ní kó ṣe kó tó tóbi ńlá kan bẹ́ẹ̀ náà mo fẹ́ ṣe àkànlò registry, àdẹ́ ṣe mọ̀ mi mọ̀ ọ́, àdẹ́ dáwọn lẹ́nu jọ àárẹ̀ kan best.
Desmond, báwo ló yẹn sọ̀rọ̀ báyìí? Ah, ọkọ̀ rí mi ń sin ọdẹ kì í mọ́lẹ̀ wedding ya wàá best mi impromptu bọ́lá tí rò tí tẹ́lẹ̀.
Ó tó yẹn náà, ó tó wá ń ta sọ ìgbà kí wọ́n máa rò bá tó pẹ́ lórí ẹ̀, ọmọ ya misbehave. Ṣé o understand? Ṣé o tẹ̀ ti máa ládàá ẹgbọ́n yẹn ẹ̀ mọ yìí Ọlọ́run aṣọ ọmọdé mọ́ náà ẹ máa wá ní àwọn máa manage.
Ìta sọ dùn ẹ ṣòro tí girl tí mo sọ fún ẹ pẹ́ nígbà yẹn.
Ok.
Ó máa sọ pé òun ti lóyún. Sórí kì í ṣe oyún yẹn ló bà mí lẹ́rù, Desmond. Bí pé mo kàn délé ńjọ́ kan, mo bá bánu lé mi pẹ̀lú ìyàwó mi, àṣẹ relative ìyàwó mi ni.
Nísòro ọmọ tó rí tó ṣe pàdé.
I'm telling you.
Family ìyàwó ẹ̀. So o ti fún family ìyàwó ẹ̀ lóyún.
Wo Desmond, má sọ bẹ́ẹ̀ yẹn, ṣé mo wá mọ̀ ni?
Owó yóò fọ́n bú báwo lè ṣe.
Èmi mi mọ̀ now, and every time tí wọ́n máa wá sọ́dọ̀ mi báyìí, ẹ safe period mi ni, safe period mi ni. Ó dẹ̀ pé mi kò dé láì condom.
Wo obìnrin ni wọ́n máa tún ẹ ní wọ́n ló bá fún ẹ brain now. Safe period òṣìwò nìyẹn. So báyìí sìn o ti fábùrò ìyàwó ẹ lóyún sìn báyìí. Ah, so ìyàwó ẹ ti mọ̀ sìn báyìí.
Irọ́, Ọlọ́run jẹ́ kó mọ̀ o, torí ọwọ́ tí mo bá báyìí àméjì kàsára ni, akásàrà ni o. Ìyàwó mi, she doesn't know anything about it. Akásàrà ni.
Àwọn fọ́ǹbù gan, fọ́ǹbù gan.
See Desmond, jẹ́ kí n bẹ̀lẹ́bẹ̀ kan jọ, jẹ́ ká wá àyè bó ṣọjọ́ kan tẹ̀lé mi lọ ṣọ́rọ́ mọ́ ìmú ti promise ẹ pé màá mẹ́nìkan wá láti royal family tó máa sign agreement pẹ̀lú ẹ̀, and I want you to be the person wọ́n bá mi sign agreement pẹ̀lú ẹ̀. Ó tán, jọ.
Àwọn fọ́ǹbù bọ̀. Anyways, a máa bá máa ṣe. Ìyàwó ìṣáà ti mọ̀.
Ọlọ́run ti jẹ́ kó mọ̀.
Ẹ̀ ti yóò yà.
Ẹ já lọ kó gbé mi déwájú.
Darling, mo fẹ́ bi ẹ́ pé ṣé o gbàgbé wedding pẹ̀rọ? Ẹ mo fẹ́ sọ fún ẹ pé kí ló feel pé ká fún as a wedding gift? Ṣé mo pé à ń lọ all the way to Ìbàdàn ni?
Ta ló ń jẹ́ pẹ̀rọ?
Cousin mi tó wá bí ń jọ yẹn.
Oh, okay. Okay. All right. All right. Ah, ọ̀rẹ́ mi ló ń pè mí yìí. Jẹ́ kí n answer call ẹ̀. Hello? Exactly. Ibẹ̀ náà ni. All right, I'll be expecting you.
Ọ̀rẹ́ yẹn ti.
Darling, ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé wọ́n wá mi bọ̀ láti Ìbàdàn yẹn, he's very close now.
Ẹ kò sí wàhálà, ó tiẹ̀ dá tán ti bá oúnjẹ ńlẹ̀. Cause mo ti royán, mo dẹ̀ ti sẹ̀fọ́ náà.
I trust you.
Mo ti ṣègbín náà.
I trust you, darling.
Mo ti yí màtà.
Thank you very much. I trust you.
Ah.
Yeah, who is there? Oh, that's one!
Wow!
How's the trip?
Ah, báwo nìkan?
Desmond, meet my lovely wife. Desmond.
Oh, madam.
So, come, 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 come.
Jẹ́ kí n wò kitchen.
Sit down. Oh, okay, oúnjẹ, please do that. Darling, do that. So, feel free. How about you? Ọ̀rẹ́ mi, ṣé Johnny yẹn ò wá stressful?
Ah, no, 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 no.
Pẹ̀lẹ́ díẹ̀. Darling, make it snappy, please. Fífolúwa. Mo rí pé countenance ẹ ó change the moment Desmond stepped into this house. Mo dẹ̀ observe pé Desmond náà kò wá comfortable mọ́ nígbà tó rí ẹ. Fífolúwa, kí ló ń ṣẹlẹ̀? You just tell me. Ṣé ìwọ pẹ̀lú Desmond ẹ ti mọra rí tì níbì kan tẹ́lẹ̀ ni?
Èmi ò mọ rí mi rírí o. Wọ́n ló gbàlejò. Mo dẹ̀ jókòó mi jẹ́jẹ́. Báwo ló ṣe wá jẹ́ pé mi ni mo mọ̀ rí láti ibìkan tẹ́lẹ̀?
Oh, nǹkan tó fẹ́ sọ fún mi nìyẹn àbí? Fífolúwa, you don't want to tell me the truth àbí? Okay, now let me just tell you the bitter truth. That expression that I saw on your face, this your face, and that of Desmond, it tells a lot. Ó jẹ́ kí n mọ̀ pé the two of you have known each other very long time ago. Very long time before now. So tell me something.
Jọ̀dúró náà, ǹjọ́ wo ni ìwọ di psychologist tó ń read ọkàn àwọn èèyàn, tó ń read expression ojú àwọn èèyàn, tó ń ṣọ́mú, tó ń ṣọ́ ojú, tó ń ṣọ́ etí, tó ń ṣọ́ báwọn èèyàn ṣe ń ṣọwọ́ àtẹsẹ̀? Ṣé psychologist ni ẹ by profession ni? Because kò yé mi o. Mo ní mi ìmọ̀yàn rí. O dẹ̀ ń dúnrún mọ́ mi, ò ń dúnrún mọ́ mi. Tó bá jẹ́ pé o mọ nǹkan mi, if you know any other truth apart from the one I've just told you, then please tell me.
Another truth is this. Bí mo ṣe ń wo expression àwọn méjèèjì yẹn kọjá mímọ́ra ẹni lásán. Yeah. Nǹkan kan ti wà láàárín wọn tẹ́lẹ̀. Ṣé o mọ̀ pé òye làgbà ń wò? Nǹkan tí àgbàlagbà bá dẹ̀ rí lórí ìjókòó, tọmọdé bá gun Cocoa House kò lè rí. So mo fẹ́ kó ṣiṣẹ́ lérí àyẹn.
Mo ti gbọ́ màmí. Ẹ ṣé gan ma.
Ṣẹ̀ráyé lóde o.
Ọ̀rẹ́, kí ló tó pè mí ní pèjáyà bẹ́yẹn?
Wàhálà wà o.
Wàhálà bíi ti báwo?
Oh, that's one!
Wow!
How's the trip?
Ah, báwo nìkan?
But kí ló wà láàárín yín méjèèjì tẹ́lẹ̀?
Kí n tó marry ni mo ti mọ Desmond. Jọ, kí ni ìtumọ̀ gbogbo àṣàmọ̀ tó ń pa fún mi? So o tún sọ fún mi pé kí n tún lọ yọ oyún eléyà bí? Ó mà láàánú o, ṣó fẹ́ pa mí ni?
Sórí wo nǹkan tí mò ń sọ, torí tèmi, torí tiẹ̀, torí ọmọ tó ń bọ̀ ni o.
So nǹkan tó ń gbìyànjú àti sọ́nsìn ni pé ká wá nǹkan ṣe sí àbí?
Ní pé ká take care ọmọ tó ń bọ̀ kó tó dé. Do you understand? For your own good. What? Tó bá insist pé fọmọ́lẹ̀ jọ, ṣe mọ̀ pé tẹ́lẹ̀ máa pọ̀jù mẹ́? Mo dẹ̀ mọ̀ nǹkan tí mo sọ. I'm saying all this because I love you. Do you understand? So that we can secure a good future for us.
No problem. Our future and that of the unborn child will be bright. Fẹ́yìnfolúwa. Nǹkan tí mo ti ń retí látijọ́ ẹ nìyẹn. Torí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá mi kò wù mí kó ṣẹlẹ̀ sí mi.
Kí ló ṣẹlẹ̀ sí dáàdì?
Ìtàn ilé ọba ló fẹ́ gbọ́ yẹn o. Àmọ́ màá sọ fún ẹ.
So that ọbalọ́la tó wà níkùn ẹ̀, òun náà lè máa gbọ́. Sórí kábíyèsí tó jẹ́ bàbá mi àti olórí tó jẹ́ ìyá mi, ó pẹ́ kan tó rọ́mọ bí. Inú oyún mi ni olórí wà tí kábíyèsí tó jẹ́ bàbá mi tó fi wájà. Ìdí nìyẹn tí ẹ̀gbọ́n bàbá mi tó fi jọba.
Ok, but tó bá jẹ́ pé ẹ̀gbọ́n dádì ẹ̀ ni wọ́n padà jẹ́ ọba yẹn, definitely táwọn bá wàjà, ọmọ wọn ló máa jọba.
Láíláí, èmi ni mo máa padà sí orí àpèrè bàbá tó bí mi lọ́mọ. Ṣe bí oyún tí mò ń retí, òun náà ni mo ti rí yìí.
Nísìnyí tí mo dẹ̀ ti wá lóyún, kí ló wá kàn báyìí?
Ìgbéyàwó ni ó fi yìn. Wò ó, fi ìfolúwa. Àwa lọ sọ fún ará àti ẹbí ẹ wípé the only surviving son of late King Adegoroye, Prince Sijuade, ó ṣetán àti gbé wọ fún ìfolúwa níyàwó.
Máa lọ jíṣẹ́ fún un.
That's my baby girl. Love you, darling.
I love you too.
See, me understand it. We are kàn dúró síbi ẹsẹ̀ ká wọlé ká sọ̀rọ̀ òun nínú.
Ẹ wo, mo ní kí n sọ fún ẹ ní, I'm getting married.
Nígbà.
Etí ń dùn ẹ ni.
O máa ṣeré kiri jàre mi láìkẹ́ já sọ̀rọ̀ kí nǹkan tó bá mi sọ.
Mo serious now. Ṣé bí wọ́n ló ní kí n lọ wá nǹkan ṣe sóyún inú mi? And I just did.
So mí nà kò fi máa rí.
Ah.
Nísòro. Oyún náà kọ́.
Ah ah. Wọ́n ló lóòfẹ́ oyún tí mo ní fún ẹ kí n lọ yọ.
Ó yọ oyún lẹ́yìn gbogbo nǹkan tí dókítà sọ fún ẹ. Tó náà wọ̀ ní kó má try ẹ̀.
So how is that any of your own concern now?
Jọ tí má sọ pé kò ṣe iṣẹ́ mi kò ṣe ni normal ọ̀rọ̀ ọkùnrin nìyẹn náà wọ́n ló máa insist pé ò ṣe náà.
Má ṣe yọnu, mo ti endanger life mi already, ó ṣe. Mo ní kí wọ́n sọ fún ẹ ní. So ó dàbọ̀.
Listen, listen, ṣètò ìrọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ṣe náà máa sọ̀tà mi. Ìjà wọlé ká lọ sọ̀rọ̀.
Tí ìbò wà títa ní àwọn efí mi lè wo ó dàbọ̀ jàre.
Ẹ̀ẹ́n? Ṣé wípé Síjú Adé kọ́ ló bí Adétutù fún?
Desmond ló ní tuntun.
Ah, àfi bíi pé mi gbọ́rú ẹ̀ rí. Desmond ló bí tuntun fún. But kí ló wá fa ìdádúró láàrin ẹ̀yin méjèèjì? Àbí ṣé ò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ mọ́ ni? Ṣé ò nífẹ̀ẹ́ Síjú Adé mọ́ ni? Ló ṣe bímọ mímọ́ láti gbà yẹn?
Sùnbọ̀, Desmond yìí kan náà ni reason tí mi ṣe ti bímọ mi.
Ṣe kíákíá báyìí.
Ọ̀gá yìí ṣe ẹ fẹ́ bà tèmi jẹ́ ni.
Mi ìbá tẹ́jọ́ mo fẹ́ tún ṣe ní.
Ṣé mo ti rí sẹ́ńbì mi ni? Ah, èmi ò ṣe o.
Àwọn olùsọ̀rọ̀ báyìí ní sùúrù kọ́gẹ̀ tó dé àṣàṣe máa ṣe kò lè wọlé kò kí o fẹ́ tó lórí láàfin àbí ṣé kí nítorí lọ́wọ́ mi ṣe fáṣọ ló pé ni.
Àlẹ́ wá ni. Tí wọ́n bá wọlé nǹkan kí lẹ́fẹ̀ẹ́ kí n sọ fún wọn? Èèyàn ọdún kan mọ́ ń dolórí. Ẹ dákun yìí ṣe jàre mọ́.
Ó dà, ó dà, ó dà, lókè, ó dà, gbẹ̀yìn lé lẹ́nu gbẹ̀yìn lé lẹ́nu àná mi ò tán àná.
Ọ̀gá sì ṣe bẹ́ẹ̀ ń tàn mí. Ọ̀gá sì ṣe bẹ́ẹ̀ tàn.
Ẹ Kúdí sọ wá lọ.
Ọ̀gá, mo ní bí àwọn fẹ́ bomi, mo wá ní báwọn bomi. Ìgbà tí ìwà lómi, mo wá wó mi káàkiri, kẹsẹ̀ báwo? Ọ̀gá, kẹsẹ̀ kọ́tẹ̀ ro. Ọ̀gá, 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 kẹsẹ̀ báwo? Ọ̀gá, kẹsẹ̀ báyé yé, yé, yé.
Jáde. Ó ṣe wojú mi ṣe wojú mi.
Kí ló wà lójú ẹ tí mo fẹ́ wò? Kí ni?
Jọ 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 tó lọ lọ, ẹ mú bẹ́ẹ̀ ni, ẹ mú bẹ́ẹ̀ ni, ó dà, ó dà, mo promise ẹ pé irú ẹ̀ tún ṣọmọ lọ́wọ́ mi mọ́, jọ torí Ọlọ́run.
Irú ẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. So kí n jókòó sínú ilé, kí n máa jí láàárọ̀, kí n máa rí ẹ̀yin méjèèjì àbí? Ah, mi kì í ṣòpò níbi tiẹ̀. Ṣó ti gbọ́ mi? Màá tún wá sùn náà, wàá tún wá gbé kíní ẹ̀ wàá gbé wá bá mi. Tó ti gbé lọ bọ́mọdọ̀, wàá gbé wá bèmi náà àbí? À kò lè work.
Ẹ wò fìn mi ìkúnlẹ̀ fún obìnrin láyé mi rí, ẹ jọ torí Ọlọ́run, mo bẹ́ẹ̀ ni, ìyẹn ìfẹ́ ìfọlúwa tó bá bínú lọ báyìí, ẹ ta ló fẹ́ máa tọ́jú ọmọ ẹ fún ẹ?
Ọmọ mi. So in your wildest dream, o rò pé màá gbé ọmọ mi lẹ̀ fún ẹ? Kẹ́ lè fún poison àbí? You must be a fool to think that màá fọmọ mi sílẹ̀ fún ẹnu lé. Ṣé bí mo ṣe ń lọ yìí? Mo ń lọ crèche ẹ̀, mo ń lọ gbé ni. Jókòó lọ́nà fún mi jọ.
Fìyìn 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 jọ.
I was surprised when you said you were coming to see me, so kí ló ṣẹlẹ̀? Ọkọ ẹ̀ ńkọ́?
Mi ti kúrò lọ́dọ̀ ẹ̀.
What? O kò lé ọkọ ẹ̀? Why?
Nígbà tí mo ká èèyàn àti ọmọ ọ̀dọ̀ tó ń jọ ń lájọṣepọ̀, jọ ṣé kí n wá dúró síbẹ̀ ni?
Listen, listen. Mo mọ̀ ẹ́ o. Ó possible kó tó overreact. Tó bá ká ọkọ ẹ̀ pẹ̀lú ọmọ ọ̀dọ̀, ṣé yẹn wá ní kó kún lé ní bí o ṣe kún lé sí mi ń pè ó fi lílẹ̀ fọmọ ọ̀dọ̀ kó tó kó fà ní àbí?
Jẹ́ kó fẹ́ ọmọ ọ̀dọ̀. Torí èmi gan fẹ́ kan tẹ́lẹ̀ ibẹ̀ ti sùn mí, mi wà interested. Mo ti ń wá excuse tí màá fi kúrò nínú ilé yẹn látijọ́ ẹ̀. So mo rí mistake yẹn báyìí. Mo tẹ̀sán ọmọ ni, mo dẹ̀ akẹ́rù mi.
Why? Kí ló tó wọ́n excuse ọkọ ẹ̀? Kí ló tó wọ́n á fọ̀tọ̀ ọkọ ẹ̀ káàkiri?
Wo, nǹkan tí mo fẹ́ ni pé kémi àti ẹjọ́ bẹ̀rẹ̀ new life. Ó kúkú mọ̀ pé ìwọ ni mo bí ọmọ yẹn fún. Ìwọ ló bí Adétutù. Ìwọ ni bàbá ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe o ti wà comfortable sí èmi náà, Ọlọ́run dẹ̀ ti Kẹ́mi níwọ̀n bá tèmi. So we can start our lives afresh.
It's okay. It's alright. Mi ò sọ pé mi ò nífẹ̀ẹ́. I still love you too, but give me some time. Let me figure something out.
Of course, I always love you. There is nothing to figure out. It's over between us.
Ọkọ mi, má ṣe bẹ́ẹ̀ ọkọ mi, tiẹ̀ náà dẹ̀ là ń ṣe o. Bóyá ló mọ̀ yí pé gbogbo àlàyé tí ọkọ ẹ ti ń ṣe látàárọ̀ títorí tiẹ̀ ni.
Ó ṣe máa jẹ́ torí tèmi.
Kò yẹ bẹ́ẹ̀ là á sì bí ni. Ṣé o rántí gbogbo ètùtù tá a ṣe fún ẹ nígbà tó máa wọlé? Ìtumọ̀ ètùtù yẹn ni wípé o ò lè fẹ́ ẹlòmíì láéláé. Tó o bá dán wò pẹ́rẹ́, sórí ẹni tó o fẹ́ yẹn, ó máa fi kú ṣèfàjẹ́ ní o. Ó máa fi kú ṣèfàjẹ́ ní.
Mami, mi máa gbọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ilé rí kẹ́.
Mo fún ìmọ̀ ẹ̀ ọ̀pù ni.
Mami, ah, mami, ẹ sọ fún mi pé ẹ ṣètùtù àwọ́pa fún Fìyìn. Ìyàwó àwọn ọba nìkan mo rò pé ó máa ń ṣe fún.
Rárá, àtìyàwó àwọn ọba lọ́la náà gbogbo ẹ̀ là ń ṣe. Gbogbo ẹ̀ ní.
Ẹ jọ̀ọ́, kí ni ìyẹn túmọ̀ sí? Ṣé wàhálà ti wà ní?
Kò tí ì sí wàhálà, ìwọ náà ló kù sí lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ jìyà.
Gbénúyà sẹ́ni.
Gbogbo ilé báyìí.
Àrẹ̀mọ Síjúwadé.
Kò sí wàhálà kankan. Mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé kó padà sọ́dọ̀ ọkọ ẹ̀.
Mi ò lè padà síbẹ̀ torí mo ti lóyún fún ẹ.
Òbí, dàbí kò yẹ ẹ̀kọ́ tí mo ń sọ. A máa yọyún yẹn níṣẹ́. Ọ̀rọ̀ kú ló wà lẹ́yìn. Màtó kò ní ọkọ ẹ̀, ò gbóyún kò mẹ́. Now you're pregnant. Jọ, tábà wá kẹ́fọ́, àṣírí lè máa tú. Tẹ́lẹ̀ báyìí tí lọ tún sí i, o mọ̀ pé eventually first one náà àṣírí ẹ̀ máa tú nìyẹn. They were a mess. We're in big trouble. A máa ṣe oyún yẹn ni o.
Bọ̀lọ́n. Ẹ torí kí n má bàa ṣẹ́yún náà ni mo ṣe lọ fẹ́ ṣíjú tí mo fi bí ọmọ tuntun yìí. Ṣé mo wá ní choice báyìí lẹ́lẹ́kejì?
O ò ní o, àfi ká ṣe.
Ah, ah. Ayaba lọ́la. Ó ga o.
The doctor.
Ṣé wàá pa?
Mo wà ṣàlàáfíà ẹkùjọ́ mẹ́ta. Ah, ah, Desmond. Ṣé ẹni tó ń sọ rèé?
Mo sọ pé ńgbà tí mo pè yín pé mo fẹ́ wá rí yín, mo fẹ́ ṣe nǹkan kan àbí nǹkan kan bẹ́ẹ̀, ẹ lè ever rò sí i pé òun ni màá mú wá.
Ní sùúrù náà. Kì í ṣe pé wọ́n ti má rí ni. Mo rántí pé bíi ọdún 7 sẹ́yìn tó wá síbí báyìí. Mo sọ fún ẹ, mo warn ẹ seriously pé kó má ṣẹ́yún mọ́. Àbí mi ò sọ fún ẹ? Dúró ná, kí ni problem ẹ náà? Ṣó fẹ́ para ẹ ni? Ṣó fẹ́ kí bọ̀bọ̀ ìpa ẹ dànù ni?
Bí báwo?
After all, o ti wà nílé ọkọ. Ṣé o ò lè jókòó sílé ọkọ ẹ ni? Ṣé o ò fẹ́ ná ọmọ láyé ni? Kí ni problem ẹ̀yin méjèèjì náà? Wo, the bottom line is this. Mi ò lè ṣe, kò possible. Lọ́dọ̀ tèmi ń bí báyìí o, I can't do it. You can go elsewhere, but lọ́dọ̀ mi kò possible, mi ò lè ṣe.
It's okay, it's okay.
Tí bá lè ṣe àṣà lè force ń ṣe. But doctor, mo láwọn complaints kan tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pa ẹ̀. Ṣé mo lè rí níta one on one?
Fún kíni? Kí ló fẹ́ rí mi fún?
Ẹgbẹ́ kan tí ẹ wá, jẹ́ kí n rí yín, please.
Ok, kò possible ṣá, kò possible. O lè lọ síbòmí, kò kàn mí.
Àrẹ̀mọ Síjúwadé. Ohun gbogbo tá a bá ṣe ọ̀rọ̀ tán ní lọ́la. Àrẹ̀mọ
Mo fẹ́ mọ reason tó ṣe pé dókítà yẹn sí kọ̀rọ̀ kó fẹ́ bá sọ̀rọ̀. Mo lè fẹ́ also mọ reason tí dókítà yẹn ṣe gbà láti ṣàbọ̀ṣọ̀ yẹn because ó ti lóun ò ṣe tẹ́lẹ̀.
You see, nǹkan tá a jọ lọ sọ́ńtà ò kò necessary mọ́ because kò tiẹ̀ ní mínísítì nǹkan tó wà lẹ́yìn. You thank God nǹkan tá a fẹ́ ṣe àti ṣe, and that's okay.
Kí ló mú lọ sọ́ǹtà? Kí ló sọ fún tó fi wà convinced láti ṣe? Kí ni ó ṣẹlẹ̀ gangan gangan? Why did he agree?
Okay, if you insist, an history.
History. History wo lẹ́ni?
It's not professional to back on sọ nǹkan fún you should know that. Not because I don't love you, it's because the nature of my job will permit it, please. Respect that.
Àmọ́ insist o, ṣe máa ní kí n má worry.
My God.
Àwọn máa sọ.
Okay, but well, sometimes ago, I need case. Just stay there. Okay? Just stay there. Ash, don't touch. Now continue. Continue!
Ọlọ́run, wọ́n pè mí ní.
Just Come, face it. Face it. Now listen, make a video for me, eh? Sọ fún gbogbo ayé nǹkan tó ṣe tán sẹ́sẹ̀.
Èmi kò, wọ́n pè mí ní.
Tó bá act otherwise.
Mi ṣe nǹkan kan, wọ́n pè mí ní.
Eh? Kí ló wí? Ta ló pa? Mi gbọ́.
So as a DSS officer, ó tọ́jú adúrú secret yẹn. Apààyàn ni wọ́n náà then.
Hello. I'm still on the case. In fact, I am still on that case bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Yeah, tell me more about it.
Ah, why you like this? See, already you've known too much. Way, way too much. Do you understand? So, ibi tó mọ̀dé yẹn, ó ti tó. Because it's not even good for you to know too much of government secret. Yes.
Lẹ́yìn abortion ọjọ́ yẹn ni doctor jẹ́ kó yé mi pé womb mi ti wà perforated, pé kò ní lè gbọ́mọ dúró mọ́.
But there's something I don't understand. Ṣé wàá tọkọ ẹjọ́ ever lọ sọ́dọ̀ doctor ni?
Sùnbọ̀, àkókò máa ń lọ sọ́dọ̀ doctor.
But why tí doctor ṣe sọ fọ́kọ ẹ̀?
Hama, say to Hama, yeah, Hama, Say to Hama, yeah, Hama,
Hello Desmond, à ń lọ sọ́dọ̀ family doctor wa lọ́la o. You know what to do, àbí? Okay.
Àṣírí ńlá leléyìí o. Ó máa le gan láti sọ fún Síjúadé.
Kí ló ní bẹ́ẹ̀? Ẹ sọ fún mi, Desmond, ṣé kì í ṣe story ìyàwó mi ní lady tó sọ fún mi lọ́jọ́ sí?
Ṣíjúadé, at this point, mi ò lè fi nǹkan pamọ́ fún ẹ mọ́. The same lady náà níyàwó tó fẹ́ sílẹ̀.
Mo dáràn. Sọ ara mi ní sọ ti ń rùn. Wait, wait, wait. According to what you told me then, oníwọ̀ lónú lady yẹn kó tó di pé ó lọ bóyá marry another person. So, Adétutù kì í sọmọ mi. Mo dáràn.
Ìwọ kọ́ ló bí.
So, what have you just for?
Bẹ̀rù.
Bẹ̀rọ̀.
Mo tọrọ rí ni.
Kí ló ń sọ yìí? Ṣé mo mọ̀ pẹ̀lú rí? Irú ìbéèrè wo nìyẹn? Pẹ̀lú girlfriend mi tí mo sọ fún ẹ pé a fẹ́ ṣe introduction wa, pé in fact I'm plan wedding wa as soon as possible. Ó ní, yeah, I'm pẹ̀rọ meet ọ̀rẹ́ mi.
No, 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 wait right there. Ṣé ìpẹ̀rọ̀ tí mo ní ó lóyún fún mi rèé tí mo ní mi pẹ̀lú ẹ amálọ́jọ́ rí? Ó náà rèé. But this one, look here. Ṣé wọ́n rẹ̀ sí mi ni?
Ṣé wọ́n yàn ẹ́ lé mi ni? Ṣé wọ́n fi ẹ̀ṣọ́ mi ni? Ṣé ògbó láyé ni? Ah! Girlfriend mi lóyún fún mi tí mo nífẹ̀ẹ́, tí mo fẹ́ fẹ́. Ó sá lọ tóyún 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 àti fẹ́ mi, ó sá lọ. Ìwọ fẹ́ tóyún tóyún, ó gbá mú mi sọ́dọ̀ tiẹ̀. Mi ò fi ṣe bínú. Mo tún wá ríyàn mi tí mo nífẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́ mi. Mo tún mọ̀ rí.
Now, this one, let me tell you. O fẹ́ o kọ̀. Tó bá yẹ ẹ, wà lọ mú adé tuntun nínú ilé mi. Wà lọ mú nǹkan ẹ, wà lọ máa tọ́ nǹkan ẹ. Àfọpẹ̀rọ̀! I repeat myself, àfọpẹ̀rọ̀! She's mine.
Kò possible. Kí n sọ? Kò possible. Adétutù yẹn, ẹ ọmọ ẹ ni, ó ti adopt ẹ, ó ti fẹ́ toyúntoyún, ọmọ ẹ ni máa tọ̀ lọ. Now listen, tí pẹ̀rọ bá ti bí ọmọ nù ẹ, a máa ṣe DNA. Ẹni tó bá lóyún àwọn méjì á mọ̀. But mind you, ibikíbi tí ìbá já sí, bóyá èmi ni mo lóyún ni, bóyá èmi kọ́ ni, pẹ̀rọ níbi kankan tó lọ. She's my life, my everything, my all in all.
Desmond, sórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, sórí ọ̀rọ̀ rẹ̀ ọmọ gbẹ bọ̀, ọ̀rọ̀ rẹ̀ ògbé tútù, kódà ìkóde lásán ló kéré jù, ọ̀rọ̀ rẹ̀ ọgbà.
Bàbá, nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ò yé mi. Kí ni nǹkan tó ní ṣe pẹ̀lú ọmọ tẹ́ ń sọ?
Yóò yọ ní ìsìn. Arábìnrin tẹ́ ń pè ní pẹ̀rọ òun òní ọ̀pẹ̀rọ̀ sínú ayé rẹ̀. Arábìnrin bákan náà, òun tó ń wá káàkiri, òun wá sẹ́ni, òòrì sẹ́ni, owó ni nǹkan ni yóò pò gbogbo ẹ̀ sínú ayé ẹ̀. Arábìnrin ni kò wá rí, kó o jẹ́ kó wà nù àkàtà rẹ̀, kó máa sọ lánú àkàtà rẹ̀, gbogbo tó wà nílé káàkiri ni pátápátá ní ọ̀pẹ̀rọ̀ sínú ayé rẹ̀. Kò jù bá ń lọ, ọ̀rọ̀ rẹ̀ ọgbà kó dé lásán.
Ṣé pé pẹ̀rọ ló máa pẹ̀rọ sáyé mi?
Bẹ́ẹ̀ ni.
Abájọ náà.
Tí kìíní ṣe kìíní.
Mo ń gba àwọn unusual contracts kan nígbà tí mo mọ̀ pẹ̀rọ. For this revelation, mi ì lè fi pẹ̀rọ lẹ̀ fún ẹ láíláí.
Mo ṣe mọ̀ pọ́ dẹ̀ ni ẹni láti ṣe pẹ́yẹ ṣọ́ jọ. Ṣé mi tí mo sọ nǹkan tí wọ́n sọ fún mi fún ẹ, ṣé o rò pé mi ò pè ní? Gbogbo ẹ̀yin tẹ́ni jẹ́ kí n yó, mo ti kọ́ tí yín máa wò. Yes, people like you. Ah ah, ọ̀rẹ́ wa alákọ̀ọ́kọ́ ó gbà toyúntoyún, ẹlẹ́ẹ̀kejì ó tún fẹ́ mu, kò lè work, ó lè rí.
Now jẹ́ sọ fún ẹ, wedding tó ń plan yẹn kò ní ṣe ṣojú ẹ. Desmond, máa bẹ̀jà lójú ayé, máa bẹ̀jà lójú oorun. Àwọn òrìṣà mẹ́ta tó tẹ lumòyèdó, wọn á kọjú ìjà sí ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó ro ibi sí mi. Àánú ẹ ló ń ṣe mí. Bóyá ò tí béèrè òun mọ̀, wọn ò kí ń robi sí mi o. Àwọn tí wọ́n ṣeré lánàá lọ béèrè gbogbo náà wà lẹ́ni. Bó ṣe wù mí, ẹ̀yìn ni mí o. Mo wà fragile gan. At the same time, àpáta ni mí, tó bá forí sọ mí gbà, orí ẹ̀ máa túká, ó máa bẹ̀jẹ̀.
Desmond ni ẹ, ìwọ ni mo dẹ̀ ń tẹ̀ láyà yìí, orí ẹ̀mí ẹ̀ mo dẹ̀ ń tẹ̀ yìí. Náà mo ń lọ bọ̀, bí mo ṣe ń lọ yìí, mo lọ ṣètò kú ẹ ni, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi ò ní kún mi kí n tó ṣètò kú tiẹ̀. Ikú tó máa pa ẹ́ dúró lẹ́nu gate. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó bá dẹnu gate, tó bá pàdé ikú ẹ̀, pẹ̀lú lọ́mọ àlè.
Very good. Bí kún ló lóko ni, bí tàkùtẹ́ ni, gbàtẹ́ di lálàá.
O ò ní dáàlà.
Sẹ̀ráyé lóde o.
Wọ́n ó ní lóko.
Wáyé lóde o. Ẹ mọ̀ wáyé. Màmá.
Ọkọ mi, ẹ sọ fún mi nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ti pe Ṣíjú náà nísìnyí, ó lóun ti fẹ́ẹ̀ débì báyìí. Ẹ òkú ọdún 10 kò ṣáà ń ṣàjòjì sàárè. Sọ fún mi náà kí n bá yín yanjú ẹ̀.
Màmá, ṣe rọrọ̀ tó wà lẹ́yìn kò ń ṣe ń tẹ́lẹ̀ dá sí.
Ẹ at least wà á tiẹ̀ ṣe àtẹ̀sí sọ fún mi náà, má fi mí sínú òkùnkùn. Ẹ ò ń lọ, ó tún má dé tutù dání, orí adé ìsùn ta.
Orí adé yín wo ni ò ń sùn ta? Ẹ wo màmá, ẹ wọlé lọ jàre.
Ah, ó lè lọ bẹ́ẹ̀. Ìwọ ló ń bá ọ̀rẹ́ ẹ, òun ló ń bá kó ẹrù láti ilé ọkọ ẹ̀, àbí? Kò dá o, wọ́n á ṣe fún ẹ o, wọ́n á ṣe fún ẹ o.
Ó máa dọ̀rọ̀ ìtàn, ọ̀rọ̀ ìtàn.
I will cut that down. Mami, where is he? Finida.
Kò sí owó pàdé ẹ̀ lọ́nà ni.
Ẹ bẹ́ẹ̀ kó lọ. Ah!
Báwo ni báyìí náà pàdé ẹ̀?
Oh! Ah! Mami, mami, wọlé wa ti já sásọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mami, ẹni kí n gbé yín lọ sọ́dọ̀ rẹ̀ yín lẹ sọ fún ká tó kúrò nílé. Ẹ tí wàá ní kí n park, mo ti park ń sìn, ṣé kò sí?
Kò sí. Ṣíjú, kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sọ nínú ilé, nítorí pé kí ni ògiri létí. Njó tí ẹ mọ ìdí pàtàkì tó fi jẹ́ pé ẹ̀gbọ́n bàbá ẹ̀ òun ni ọba tó wà lórí oyè ẹ̀sìn?
Bẹ́ẹ̀ ni, mami.
Tó bá papòdà, ta ló rò pé ó máa jọba?
Adétọ̀míwá náà ni. Ìgbà tó yẹ pé ọkùnrin ṣoṣo kan tí ọba bí náà nìyẹn.
Good. Tí kò bá bí Adétọ̀míwá, ta ló rò pé ó máa jọba?
Èmi náà ni, mami, of course, èmi ni.
Ah, good. Ṣíjú, wò mí dáadáa. Mo fẹ́ kó o sá gbogbo ipá ẹ̀, everything within your means, láti rí i pé tí ọba yẹn bá kú, ìwọ ló máa jọba.
Mami, tí n bá gbọ́ yín yé dáadáa, ọ̀nà kan ṣoṣo tó lè mú mi jọba ní pé tí Adétọ̀míwá ò bá sí mọ́. Mami, ṣé ń gbà lérò pé kí n pa Adétọ̀míwá ni?
Did I say that? Ṣé mo sọ bẹ́ẹ̀ ni? Tó bá jẹ́ pójú tí wọ́n wá fi wò nìyẹn, I have no answer to that.
Mami, ẹ jẹ́ ká ṣe sùúrù. Fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run ló ń gbẹ̀dá dépò, àti pé wọ́n ní orí tó bá máa dádé ni, àtinú agogo idẹ ló ti ń wá.
Wá ń bí Ṣíjú. Kí ni ìwọ mọ̀ tó ń jẹ́ agogo idẹ? Ṣebí nítorí pé ẹ̀gbọ́n bàbá ẹ̀ ó rí wípé mi ò bí ọmọkùnrin lọ́kàn ẹ̀ ṣe balẹ̀ láti wà lórí oyè. Ní kété tó rí pé mo lóyún báyìí ló ti lọ so ìpàǹpá pọ̀ pẹ̀lú àwọn olóyè láti rí i pé kí wọ́n pa bàbá ẹ̀ kóun lè jọba.
Mami, ṣé nǹkan tẹ̀dẹ̀ ń sọ yìí ṣó dá yín lójú ṣá? Àti wípé ó ṣe wá jẹ́ àkókò ìgangan lẹ wá ń sọ ọ̀rọ̀ yìí fún.
Ohun gbogbo nígbà tí àkókò wà fún, àkókò tó yẹ kí n sọ ni mo sọ fún ẹ yìí. Mo fẹ́ kó lọ wá ọmọbìnrin kan. Mo fẹ́ kí wọ́n pàápàá kó o ní ọmọkùnrin, so that nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀ kò ní ṣẹlẹ̀ sí ẹ. Ṣíjú, tó bá kọjú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá kú wọ nìkan kó tẹ́rù ara ẹ pa. O gbọ́ mi? Let's go.
Bàbá. Ah, bàbá, kí la lè ṣe fún yín?
Tími, gbà lọ́wọ́ mi.
Sir. Okay.
Sórí envelope tó mú dání yẹn, ó contain details ẹni tí mo fẹ́ kẹ́ bá mi mú kúrò ní òkè ìpè yìí.
Okay. Okay.
Mo fẹ́ kẹ́ pa.
Iṣẹ́ wa ni, any problem lórí ẹ̀, any problem at all. And ẹ yẹ kí n.
Ah! Màámi, ṣe wá rí pé wàhálà wa ti já sásán báyìí.
Ó já sásán. Ó já sásán. Ah, nǹkan tá à ń ṣe máa kú náà. Ọmọ tó máa ṣe báyìí, wàá lọ sí Ìbàdàn, wàá lọ tú Pẹ̀rọ lójú dáadáa, wàá sọ fún pé oyún inú yẹn kò gbọ́dọ̀ ṣẹ́ o, wàá threaten ẹ ni.
Ẹ màámi, tó bá wá insist pé Desmond ló lóyún ńkọ́?
Eh, that is the more reason tó fi máa threaten ẹ díẹ̀. Wàá sọ fún wípé oyún yẹn sẹ́ kò gbọ́dọ̀ ṣẹ́ o. Wàá threaten it to the extent pé ó máa jẹ́wọ́ fún ẹ ni o, torí oyún yẹn Ó lè fi bí ọkùnrin. Ó tún dúró ni.
Olúwa o.
Pẹ̀lú ẹ̀kọ́ ni mo máa bí ẹ. Ta ló lóyún fún?
Desmond ni.
Desmond. Oyún tó sọ fún mi pé mi mo ní, ó ti padà títí Desmond.
Desmond náà ló ní lásìlẹ̀. Òun ní lásìlẹ̀. Òun ní.
Kí wá ní èrè tèmi?
Bí wọ́n ti fẹ́ sísá mi. Yóò ṣàánú mi.
Now, jẹ́ kí n bí ẹ. Farabalẹ̀, farabalẹ̀. Ṣé o wo gbọ́ wípé Adétutù táwọn èèyàn rò pé mi mo bí, wípé Desmond ló bí fún?
Mo ti mọ̀ yẹn náà tẹ́lẹ̀. Mo ti mọ̀ yẹn náà tẹ́lẹ̀ jọ̀ṣà.
Ó mọ̀ tẹ́lẹ̀ ló tó fẹ́ fún Desmond.
Torí pé a ti dájọ́ wedding síwájú ni.
Eh? Very good. Ọjọ́ wedding tẹ̀ ní ẹ̀dá síwájú yẹn kò ní ṣèṣojú ẹ̀mí ẹ̀.
Stay! Má ṣe ní àwọn, tó bá ṣe ní àwọn, máa fòrí dànù. Drop your weapon. You are under arrest for the murder of Prince Adetomiwa Adeyeye.
Mr. Man, stand up and respect yourself.
You are advised to remain silent, as anything you say will be used against you in the court of law.
Desmond, ọ̀rẹ́ ni wá.
You didn't get it wrong. Making sure.
Now, family doctor wa tí mo sọ fún yín, ó ná ọmọ ní Ajorosun International College at exactly 2 p.m. lẹ́gbẹ̀ẹ́ máa wá mú ní school.
Kí n pa aláìsàn tó wà ní kí ẹ̀mí? Ah, that's not done. Ah, no, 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 mi ò lè ṣe.
Mo wá fẹ́ jẹ́ kó decide nsìn láàrin aláìsàn ẹ̀ àti family ẹ̀.
Okay? Just stay there. Iṣẹ́ mi ni mo ń ṣe. Investigation ní kò Prince ló jẹ́ ká dọ̀rẹ́. Guys, take over.
Ẹ kò sí wàhálà, mo ti gbọ́.
Good morning, madam.
Màá pè padà.
Good morning, ma. You are under arrest.
And you are advised to remain silent because whatever you say can be used against you in the court of law.
Sir.
Morning. How are you? Morning.
Fine, sir.
Sit down. Ẹ pé ń pẹ́ ń bọ̀.
Sir, ṣé kò sí tàrí yín ní court lánàá?
Mo lọ ṣe àwọn official duties kan láti ibi iṣẹ́ ní end. Àti wọn fi parí báyìí, ọ̀rẹ́ mi gan-an. Mo kàn lock up ọ́fíìsì mi wá, màmá bọ̀ níjà rẹ̀. Ìfàyà àtàlọ́ mi ti jáde. Mo ló ṣẹlẹ̀.
Well, sir, with due respect, sir, wọ́n ní ká wá arrest yín wá ní, sir.
Bẹ́ẹ̀ni, sir.
For what?
Sir, Dr. Smith jẹ́wọ́ ní court lánàá pé ẹ̀yin lẹ threaten òun tóun fi ṣẹ́yún fún Madam Fìyìnfolúwa tí wọ́n bọ́n fi bàjẹ́.
Èmi?
Bẹ́ẹ̀ni, sir.
That's a big lie. You know what? Màá wá rí DPO yín. Don't worry.
Well, sir, thank God you know the protocol, sir. Ah, then if I disrespect you, so I dákẹ́ tẹ̀lé wa báyìí, sir.
Indirectly, you are arresting me.
With due respect, sir.
Arresting me with due respect.
Ẹ má bínú sir, ẹ dìde kẹ́ tẹ̀lé wa sir.
Kí mọ́tò náà. So let me know.
No, ẹ má worry sir, a gbé mọ́tò wa.
Ẹ má ṣe ìròyìn. Àgbékà.
Ẹ̀mọ́ṣẹ́ ni ààrẹ. No problem.
Yes sir.
Kí ló wá ṣẹlẹ̀ sí Prince Síjúadé lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá wá mú lọ?
Ilé-ẹjọ́ dá ẹ̀wọ̀n gbére fún Prince Síjúadé fún ipa tó kó nínú ikú Prince Adétọ̀míwá Adéyẹyè.
Dr. Smith ńkọ́?
Ilé-ẹjọ́ dá ẹ̀wọ̀n ọdún 10 fún Dr. Smith, wọ́n sì revoke license ẹ̀.
Desmond tó threaten Dr. Smith láti yọ oyún fún Madam Fiyin, kí ló ṣẹlẹ̀ sóhun náà?
Ilé-ẹjọ́ ju òun náà sí ẹ̀wọ̀n ọdún 1 fún fi ọwọ́ agbára àti ẹ̀tàn mú Dr. Smith láti ṣẹ́ oyún fún Fìyìnfolúwa tó fi balẹ̀ ọmọ rẹ̀ jẹ́.
So kí ló wá ṣẹlẹ̀ sí Pẹ̀rọ̀ àti oyún inú ẹ̀?
Pẹ̀rọ̀ fi oyún rẹ̀ bí ọmọkùnrin, ó sì gbèrò láti gbé ọmọ náà fún ìyá Síjúadé. Àmọ́ nígbà tí ó dé ilé ìyá Síjúadé, ìyá Síjúadé ti kú. Wọ́n ní ó kú lẹ́yìn ọjọ́ 7 tí wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n fún ọmọ rẹ̀.
Ó mà ṣe o. Ìyá Síjúadé ó fi ọwọ́ ara ẹ̀ bà ayé ara ẹ̀ jẹ́ àti ti ọmọ ẹ̀ náà. Wọ́n dẹ̀ mọ̀ pé orí tó máa dá dé.
Nínú agogo idẹ ló ti ń wà. Ó káre ọmọ mi. Mo rò pé orí ẹ̀ kọ́kọ́ nínú ìtàn tí mo ti ń sọ fún ọ látàárọ̀.
Bẹ́ẹ̀ ni màámi, mo rẹ́ kọ̀kọ́, bẹ́ẹ̀ ni mà. Ṣùgbọ́n ọmọ tí Pẹ̀rọ̀ bí ń gbà yẹn kọ́, òun wá dà?
Ìwọ ni ọmọ náà. Síjúadé sì ni bàbá rẹ̀. Èmi ni ìyá Pẹ̀rọ̀. Pẹ̀rọ̀ wà ní London pẹ̀lú ọkọ tuntun tó fẹ́ báyìí. Ìdí nìyẹn tí mo ṣe ń fi ìlẹ̀kẹ̀ sí ọ lọ́wọ́ láti kékeré rẹ, nítorí pé ọba lọ́la ni ọ́.
Prince Síjúadé ni bàbá mi. Pẹ̀rọ̀ ni ìyá mi. Àṣé ìtàn tẹ́ ẹ̀ ń sọ fún mi látàárọ̀, ìtàn ara mi lẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé ó fi sí ọwọ́ àlàáfíà rẹ títí láéláé.
Lóde o, ẹ̀wọ̀n ayé lóde o, ẹ máa wáyé. Ṣayédé ayé àmọ́ pẹ̀jẹ̀un. Bínú yá sórí mbẹ́. Àrẹ̀mọ Síjúwadé. Ohun gbogbo tá a bá ṣe ọ̀rọ̀ tán ni lọ́la. Àrẹ̀mọ Síjúwadé. Àrẹ̀mọ Àrẹ̀mọ àìbíjà sí ẹ o, jọ mí lójú o.